Káàbọ̀ sí Gbede Media, ibi tó dára jùlọ fún gbogbo nǹkan tó jẹ́ ìdárayá Nàìjíríà. Nínú fídíò ní, a máa wọ inú ayé Yorùbá Nollywood tó kún fún ìdárayá àti pé bá ṣe máa ṣe àfihàn àwọn akẹ́kọ̀ọ́ Yorùbá 10 tí àwọn ọmọ wọn gba Nollywood lọ́wọ́ báyìí. Látọ̀dọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àgbà tó ti gbajúgbajà dé àwọn ọmọ tí wọ́n ní tálẹ́ǹtì, àwọn ìdílé yìí fi hàn pé iṣẹ́ eré wà nínú ẹ̀jẹ̀ wọn. Nítorí náà, ta ni àwọn ọmọ Nollywood wọ̀nyí tí ń tẹ̀lé ìtẹ̀sẹ̀ àwọn òbí wọn? Má lọ sí ibì kankan, tẹ̀síwájú wo bí a ṣe máa ṣàlàyé àwọn òbí àti àwọn ọmọ tí wọ́n gbajúgbajà jùlọ nínú Yorùbá Nollywood. Má gbàgbé láti like, comment àti subscribe kí wọ́n bá pàdánù fídíò tuntun mìíràn mi. Ẹni àkọ́kọ́ ni Abíọ́dún Jimoh. A ní Abíọ́dún Jimoh tó jẹ́ ẹni tó mọ iṣẹ́ dáadáa. Bí ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ ṣe máa ń jẹ́ olókìkí lójú ìbòjú, Abíọ́dún Jimoh jẹ́ àmọ̀já tó ń ṣiṣẹ́ lẹ́yìn ìbòjú. Ó jẹ́ òǹkọ̀wé, olùdarí àti olùṣelọ́pọ̀ fíìmù tó ní iyì púpọ̀ ní Nollywood. Ó mọ̀ọ́kàn láti dá àwọn ìtàn jinlẹ̀ tí ó sì dùn mọ́. Ó ní ọpọlọ lẹ́yìn àwọn fíìmù tó ti gba àmì ẹ̀yẹ bíi Somewhere in the Dark àti ọ̀pọ̀ fíìmù tó wù ọ́ láti wò. Ó sì jẹ́ akéde ìtàn gidi. Ọmọbìnrin rẹ̀ tó lẹ́wà, Rihanna Ayọ̀mídé Jimoh, jẹ́ akẹ́kọ̀ọ́ kékeré tó ní talent gan tó sì ń ṣe orúkọ fún ara rẹ̀. Ó jẹ́ ojú tuntun tó yan lórí ìbòjú wa. Ó sì ti ṣe nínú fíìmù bíi My Daughter's Life àti àwọn fíìmù ìdílé míì níbi tí ó ti fi ìmọ̀lára àti tálẹ́ǹtì rẹ̀ hàn dáadáa. Kò sì jẹ́ iyèméjì pé ó jogún tálẹ́ǹtì yẹn lọ́wọ́ bàbá ẹ̀. Abíọ́dún Jimoh ló ń dayé fíìmù wọ̀nyí sílẹ̀, ṣùgbọ́n ọmọbìnrin rẹ̀ Rihanna sì mú wọn wá sí ìyè lójú wa. Ó jẹ́ iṣẹ́ ìdílé gidi nínú iṣẹ́ fíìmù tó dára. Ẹni tí ó kàn ní Adéwálé Ẹlẹ́ṣọ̀ọ́ kan ṣoṣo, akọni fíìmù àtàwọn àwàdà yìí tí a bí ní ọjọ́ 10 oṣù kínní ọdún 1955 jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹlẹ́ṣọ̀ọ́ gbajúgbajà fún ìrísí rẹ̀ tí ó yàtọ̀ àti bí ó ṣe mọ̀ọ́kàn láti sọ ọ̀rọ̀ tó máa ń jẹ́ kí a rẹ́rìn-ín gan ni. Ó ti mú ká rẹ́rìn-ín fún ọ̀pọ̀ ọdún nínú ọ̀pọ̀ fíìmù Yorùbá pẹ̀lú àwọn fíìmù àtijọ́ bíi Taxi Driver àti tuntun bíi Aníkúlápó. Ó jẹ́ àmọ̀já nínú àwàdà gidi. Ní báyìí, ẹ múra sílẹ̀ fún ọmọ rẹ̀ tó tún jẹ́ alárinrin gan ni, Yẹmí Ẹlẹ́ṣọ̀ọ́. Yẹmí jẹ́ akẹ́kọ̀ọ́ àti content creator tó gbajúgbajà gan ni tó ń ṣe dáadáa nínú Nollywood àti lórí social media. Gẹ́gẹ́ bí bàbá rẹ̀, Yẹmí tún kún fún agbára àti ìdárayá nínú iṣẹ́ rẹ̀. Ó ṣeé ṣe kó ti rí àwọn skit rẹ̀ tó ń rẹ́rìn-ín lórí ayélujára. Ó sì tún ṣe nínú fíìmù bíi Jagunjagun àti Mikolo. Ó jẹ́ ọmọ bàbá rẹ̀ gidi pẹ̀lú àrà tuntun tirẹ̀. Ṣé kò dára gan? Adéwálé Ẹlẹ́ṣọ̀ọ́, ọba ọ̀rọ̀ alárinrin, àti ọmọ rẹ̀ Yẹmí Ẹlẹ́ṣọ̀ọ́, ọmọdé ọba àwàdà tuntun, jẹ́ àwọn tí ó dùn gan láti wò. Ó dájú pé tálẹ́ǹtì láti ká rẹ́rìn-ín jinlẹ̀ nínú ìdílé yìí. Ẹni tí ó kàn ní Ayọ̀ Ọláìyá, ọkùnrin tó dára tó sì ní tálẹ́ǹtì púpọ̀. A bí ní ọjọ́ 24 oṣù kejì. Ó jẹ́ òṣèré àti olùdarí fíìmù tó ga jù. Ayọ̀ wá láti ìpínlẹ̀ Èkó, pàtàkì láti orílẹ̀ Agége. Ó ti kópa nínú fíìmù púpọ̀, a sì mọ̀ ọ́n fún bí ó ṣe máa ń ṣeré dáadáa àti ipa tó máa ń kó kó tó dùn. Ó lè ti rí nínú fíìmù bíi Wúrà Mi, The Target àti Above Rubies níbi tí ó ti fi ọgbọ́n rẹ̀ hàn gidi. Ó jẹ́ amòye tòótọ́ nínú iṣẹ́ rẹ̀. Báyìí, ẹ múra sílẹ̀ fún ọmọbìnrin rẹ̀ tó dára àti tó kún fún agbára, Fisáyọ̀mí Àbẹ̀bí. Ó ti bẹ̀rẹ̀ sí ní gòkè lọ́dọ̀ Nollywood gan-an ni. Gẹ́gẹ́ bí bàbá rẹ̀, Fisáyọ̀ ní talent àdáyébá fún iṣẹ́ eré. Ó lè rí nínú àwọn fíìmù tuntun bíi Abókùsọ̀rọ̀ àti Ìyàwó Olúfà. Ó kún fún agbára, ọjọ́ iwájú rẹ̀ sì ń tàn ìmọ́lẹ̀ púpọ̀. Báyìí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa olókìkí ńlá Káyọ̀dé Ọláṣẹ́yìndé tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn mọ̀ sí Ajírébi tàbí Pa James. A bí ní ọjọ́ 4 oṣù kẹfà ọdún 1957. Òṣèré aláràgbàyídá yìí jẹ́ ọmọ ọdún 68 years old tó wá láti ìpínlẹ̀ Èkó. Ó jẹ́ òṣèré àgbà tó gbajúmọ̀ fún bí ó ṣe máa ń ṣeré ní ìrọ̀rùn pẹ̀lú àwàdà, pàápàá gẹ́gẹ́ bí Pa James nínú ètò tẹlifíṣọ̀nù tó gbajúmọ̀ Papa Ajasco and Company. Ó ti mú wa rẹ́rìn-ín fún ìgbà pípẹ́. Ẹ pàdé ọmọ rẹ̀ Samuel Ọláṣẹ́yìndé. Samuel náà dàgbà lójú ìbòjú wa nítorí pé ó bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí òṣèré kékeré. Ó tún wá láti ìpínlẹ̀ Èkó. Samuel jẹ́ òṣèré tó kún fún agbára, ó sì lè mú ipa oríṣiríṣi, bóyá tó serious tàbí tó kún fún ìwà kékeré. Ó ti kópa nínú fíìmù púpọ̀ láti ìgbà èwe rẹ̀ títí di òní, ó sì tún fi ọgbọ́n rẹ̀ hàn gidi. Lóòótọ́, ọmọ bàbá rẹ̀ ni, ó sì mú àrà tuntun wá sí Nollywood. Ẹni tí ó kàn ní Adéyẹmí Afọláyan tó ti kú, tí gbogbo ènìyàn sì mọ̀ sí Adelove. A bí ní ọdún 1940 ní ìpínlẹ̀ Kwara.
Adelove jẹ́ òṣèré, olùdarí àti olùpèsè fíìmù tó ní ìran ìjìnlẹ̀ tó sì la ọ̀nà sílẹ̀ fún Nollywood òde òní. Ó fún wa ní àwọn fíìmù alárinrin bíi Kádàrá àti Taxi Driver. Ẹ̀mí àti ọgbọ́n rẹ̀ sì ń gbé nínú àwọn ọmọ àti arábìnrin rẹ̀. Ní àkọ́kọ́ nínú àwọn ọmọ rẹ̀ ní Kúnlé Afọláyan tí gbogbo àgbáyé mọ̀. A bí ní ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 1975. Kúnlé jẹ́ ọmọ ọdún 49 years old. Kúnlé jẹ́ ọ̀gá ní ṣíṣe fíìmù, kì í sì ń ṣe òṣèré nìkan, ó tún jẹ́ olùdarí àti olùpèsè tó gbajúmọ̀. Àwọn fíìmù rẹ̀ bíi The Figurine, October 1st àti Aníkúlápó ti gba àmì ẹ̀yẹ káàkiri gbogbo àgbáyé. Ó ń gbé ìtàn Nàìjíríà ga sókè. Lẹ́yìn náà, a ní Gabriel Afọláyan tó kún fún tálẹ́ǹtì gidi gan ni. A bí ní ọjọ́ 1 oṣù kẹta ọdún 1985. Gabriel jẹ́ ọmọ ọdún 40 years old tó sì wá láti Kwara State. Ó jẹ́ òṣèré tó ní ọgbọ́n púpọ̀, ó sì tún jẹ́ olórin. A mọ̀ ọ́ bí ó ṣe máa ń yí àrà padà sí ipa kọ̀ọ̀kan, bóyá serious ni o tàbí èyí tí ò serious. A mọ̀ ọ́ nínú fíìmù bíi Citation, Gold Status àti Blood Sisters. Ó le gan. Tálẹ́ǹtì náà sì ń tẹ̀síwájú pẹ̀lú Àrẹ̀mú Afọláyan. A bí ní ọjọ́ 2 oṣù kẹjọ ọdún 1980, ó sì jẹ́ ọmọ ọdún 44 years old. Ó sì wá láti Kwara State. Àrẹ̀mú jẹ́ òṣèré tó ní agbára àti àrà ọ̀tọ̀ nínú eré. Ó máa ń mú ipa rẹ̀ jáde ní ọ̀nà tó mú kí a máa yọ kúrò nínú lójú ìbòjú. Ẹ pàdé arábìnrin tó lẹ́wà Mojí Afọláyan. A bí ní ọjọ́ 5 oṣù keje ọdún 1968, ó sì jẹ́ ọmọ ọdún 57 years old láti Kwara State. Mojí jẹ́ òṣèré tó ti pẹ́ nínú ilé-iṣẹ́ fíìmù, ó sì fi tálẹ́ǹtì àdáyébá àti ìwà rere hàn lójú ìbòjú. Ó ti kópa nínú iṣẹ́ púpọ̀ pẹ̀lú Aníkúlápó, ó sì ń gbé orúkọ ìdílé wọn lọ síwájú. A kò gbọ́dọ̀ gbàgbé ìyá àgbà wọn, Tóyìn Afọláyan tí a mọ̀ sí Lọlá Ìdíjẹ. A bí ní ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún 1959. Ó jẹ́ ọmọ ọdún 65 years old, ó sì ti wá láti Kwara State. A mọ̀ fún ipa tó lágbára àti tó máa ń dùn gan ni nínú fíìmù Yorùbá bíi Deadly Affairs àti Ọmọlọ́gẹ̀dẹ̀. Ó jẹ́ àyànfẹ́ gbogbo ènìyàn púpọ̀. Wow! Ìdílé Afọláyan jẹ́ ìdílé tó kún fún tálẹ́ǹtì àti ọgbọ́n. Láti ọ̀dọ̀ Adelove títí dé àwọn ọmọ àti arábìnrin rẹ̀, wọ́n ti fún wa ní àwọn fíìmù tó dùn púpọ̀, wọ́n sì tún ń gbé Nollywood lọ síwájú sí i. Eléyìí ni Adébáyọ̀ Sàlámì tí gbogbo ènìyàn mọ̀ sí Ọ̀gá Bello. A bí òṣèré ńlá yìí ní ọjọ́ 4 oṣù karùn-ún ọdún 1953. Ó jẹ́ ọmọ ọdún 72 years old tó wá láti ìpínlẹ̀ Kwara. Ó jẹ́ akọni gidi nínú iṣẹ́ ìtàgé àti fíìmù. Ó sì ti fún wa ní ìrántí púpọ̀ nínú àwọn fíìmù bíi Taxi Driver àti ọ̀pọ̀lọpọ̀ eré ìtàgé. Ó ti mú wa rẹ́rìn-ín àti kí á ní ìmọ̀ inú fún 20 ọdún púpọ̀. Ọ̀gá àgbà gidi ni. Ẹ̀gbọ́n yẹn, ọmọ rẹ̀ Fẹ́mi Adébáyọ̀ náà burú jù. A bí ní ọjọ́ 33 oṣù kejìlá ọdún 1978. Fẹ́mi jẹ́ ọmọ ọdún 46 years old tó sì tún wá láti Kwara State. Kì í ṣe òṣèré nìkan, ó jẹ́ alágbára, ó ń ṣeré, ó ń darí, ó sì ń produce. Ẹ ti rí iṣẹ́ ńlá rẹ̀ nínú àwọn fíìmù tó gbajúmọ̀ bíi King of Thieves àti Jagunjagun. Ó máa ń mú agbára púpọ̀ wá sí gbogbo ipa tó bá kó. Lẹ́yìn náà ni ọmọ rẹ̀ mìíràn tó ní talent, Tọ́pẹ́ Adébáyọ̀. A bí Tọ́pẹ́ ní ọjọ́ 32 oṣù kẹfà. Ó jẹ́ òṣèré tó lágbára àti olùdarí tó gbóná. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni òun ni ó máa ń ṣe ẹni tó wà lẹ́yìn iṣẹ́ tó máa ń rán wa láti dá àwọn síìnì tó dùn sílẹ̀. Ó ti darí àwọn fíìmù ńlá, ẹ sì ti máa máa rí nínú ètò TV series bíi Jenifa's Diary. Talent yẹn pọ̀ gan. Ẹni tó tún kàn ní Sodiq Adébáyọ̀, ìràwọ̀ tuntun mìíràn láti ìdílé Ọ̀gá Bello. A bí ní oṣù kọkànlá ọdún 1994, ó fẹ́rẹ̀ tó bí ọmọ ọdún 30 years old. Ó dàgbà yárayára nínú Nollywood, kì í ṣe iṣẹ́ eré nìkan o, ó tún ṣe lẹ́yìn kámẹ́rà gẹ́gẹ́ bí production manager. Ó ti kópa nínú iṣẹ́ bíi Àjẹ́mẹ́ta, ó sì jẹ́ ẹni tí a máa gbọ́dọ̀ wò. Eléyìí ni Boss Queen alágbára gangan, Ìyábọ̀ Òjó. A bí Ìyábọ̀ Òjó ní ọjọ́ 19 oṣù kejìlá ọdún 1977. Ó jẹ́ ọmọ ọdún 47 years old tí ó wá láti ìpínlẹ̀ Ògùn, ṣùgbọ́n bí ó tilẹ̀ jẹ́ pé ó dàgbà sí ìpínlẹ̀ Èkó. Ìyábọ̀ Òjó jẹ́ obìnrin tó lágbára púpọ̀. Ìyábọ̀ kì í ṣe òṣèré nìkan, ó jẹ́ olùdarí, olùpèsè fíìmù àti ohun tó lágbára nínú ilé iṣẹ́ náà. Ó ti kópa nínú ju fíìmù 150 lọ.
Lára wọn ni Gangs of Lagos àti Silence, àti fíìmù sinimá rẹ̀ bíi Làbákẹ́ Olódodo àti The Return of Arinzo. Bóyá ó ń ṣe ipa obìnrin tó le tàbí aya tó kún fún ìfẹ́, ó máa ń ṣe ní ọ̀nà tó mú kí gbogbo ènìyàn fẹ́ràn rẹ̀. Ẹ pàdé ọmọbìnrin rẹ̀ tó gbajúmọ̀ àti tó ní style gan ni, Priscilla Àjọkẹ́ Òjó. A bí ní ọjọ́ 13 oṣù kẹta ọdún 2001. Ó jẹ́ ọmọ ọdún 23 years old. Ó sì tún wá láti Ogun State. A máa ń pè ní Prissy. Prissy jẹ́ ìràwọ̀ lórí social media, model àti oníṣòwò pẹ̀lú millions àwọn ẹgbẹ́ rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ sí ní wọ inú iṣẹ́ ṣíṣe eré, ó sì ń kópa nínú short films and skits. Ó mú agbára tuntun àti style wá sí ìbòjú. Ó fi hàn pé talent àti orúkọ ń sáré nínú ìdílé yìí. Ẹni tí ó kàn ní òṣèré àgbà, olùpèsè àti olùdarí fíìmù Waheed Ìjàdùadé. A bí ní ọjọ́ 8 oṣù kẹsàn-án ọdún 1968, ó sì wá láti ìpínlẹ̀ Ògùn. Ó ti lo ìgbà pípẹ́ nínú iléeṣẹ́ fíìmù, a sì mọ̀ ọ́ fún àwọn ipa tó lágbára tí ó sì máa ń jinlẹ̀. Ó ti kópa nínú fíìmù olókìkí púpọ̀ bíi Kábíyèsí, Olódodo àti Oyin tó Korò. Waheed Ìjàdùadé jẹ́ ọ̀gá gidi nínú iṣẹ́ eré méjèèjì, níwájú àti lẹ́yìn kámẹ́rà. Ẹ pàdé ọmọkùnrin rẹ̀ tó ní tálẹ́ǹtì gan, Ọlọ́ládé Azeez Ìjàdùadé. A máa ń pè ní Azeez Ìjàdùadé tàbí Ọlá. Azeez bẹ̀rẹ̀ iṣẹ́ ṣíṣe eré láti ìgbà èwe, bẹ́ẹ̀ ni ó dàgbà lójú ìbòjú wa. Ó di olókìkí ní kùtùkùtù fún ipa rẹ̀ gẹ́gẹ́ bí Ọlá nínú fíìmù tó gbajúgbajà Jẹ́ńsinmi. Ó sì ń tẹ̀síwájú láti máa yà wá lẹ́nu nínú fíìmù bíi Ọ̀kanlọ́mọ àti Òmìrán. Azeez jẹ́ òṣèré tó lágbára, ó sì tún jẹ́ olùdarí. Ó ń gbé orúkọ rẹ̀ àti ògo bàbá rẹ̀ lọ síwájú sí i. Ẹni tí ó kàn ní Prince Jídé Kòsọ́kọ́. Olórí ìdílé ńlá yìí ní Prince Jídé Kòsọ́kọ́. A bí ní ọjọ́ 12 oṣù kínní ọdún 1954. Báyìí ó jẹ́ ọmọ ọdún 71 years old, ó sì wá láti ìpínlẹ̀ Èkó. Prince Kòsọ́kọ́ jẹ́ asọ̀rọ̀ gidi. Ó ti lo 20 ọdún púpọ̀ nínú ṣíṣe eré, ó sì ti kópa oríṣiríṣi láti ọba títí dé bàbá ilé lásán nínú fíìmù bíi King of Boys, The Figurine àti Òmìrán. Kì í ṣe òṣèré nìkan o, ó jẹ́ olùkọ́ àti àmì fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Àti pé ọmọ rẹ̀ obìnrin tó ní tálẹ́ǹtì, Ṣọlá Kòsọ́kọ́ náà tẹ̀lé ipa rẹ̀. A bí ní ọjọ́ 7 oṣù kínní ọdún 1980, ó sì jẹ́ ọmọ ọdún 45 years old, ó sì wá láti ìlú Èkó. Ṣọlá ní ìwà tútù àti ọgbọ́n láti mú àwọn ipa tó lágbára jáde. Ẹ lè ti rí nínú fíìmù bíi Làrọ̀dá Òjò, Àpáàdì àti Shadows Party. Ó dára gan lórí ìbòjú. Ẹ pàdé ọmọ mìíràn, Bídèmí Kòsọ́kọ́. Ó tún wá láti ìpínlẹ̀ Èkó. A bí ní ọjọ́ 21 oṣù kẹwàá, ìyẹn ọdún 1988, ó sì jẹ́ ọmọ ọdún 36 years old. Bídèmí jẹ́ òṣèré tó kún fún ayọ̀ àti agbára tí a sì mọ̀ ọ́ fún bí ó ṣe máa ń fi ìwà ẹ̀ hàn nípa rẹ̀. Ó ti kópa nínú fíìmù bíi Alákadá Reloaded àti Ìwé Ìrántí. Agbára rẹ̀ máa ń kó gbogbo ènìyàn lọ ni. Ẹni tí ó kàn ní Ibrahim Yekini tí gbogbo ènìyàn mọ̀ sí Ìtẹ̀lẹ̀ the Icon. A bí Ìtẹ̀lẹ̀ ní ọjọ́ 27 oṣù kínní ọdún 1980. Ó jẹ́ ọmọ ọdún 45 years old tí ó sì wá láti Kwara State. Ìtẹ̀lẹ̀ jẹ́ òṣèré tó lágbára gan, olùpèsè àti olùdarí fíìmù. A mọ̀ fún àwọn ipa tó kó fún ìjà, ìgboyà àti agbára, pàápàá nínú àwọn fíìmù Yorùbá tó kún fún actions. Lóòótọ́, ìtàn Ìtẹ̀lẹ̀ jẹ́ ìràwọ̀ ńlá nínú Nollywood. Báyìí, ẹ pàdé ọmọ rẹ̀ ọkùnrin Quadri Yekini, ìràwọ̀ tuntun tó ń gòkè. Quadri ni ọmọ àkọ́bí Ìtẹ̀lẹ̀ tí wọ́n fi hàn sí gbogbo ènìyàn ní òpin ọdún 2025 gẹ́gẹ́ bí òṣèré tuntun. Bó tilẹ̀ jẹ́ pé a kò tíì mọ ọjọ́ orí rẹ̀ gangan. Ó ti bẹ̀rẹ̀ sí ní fi tálẹ̀ǹtì rẹ̀ hàn ní kùtùkùtù. Ó gba ipa Oṣówándé nínú fíìmù bàbá rẹ̀ níbi tí ó ti ṣe ipa ọmọ Ìtẹ̀lẹ̀. Èyí sì jẹ́ iṣẹ́ àkọ́kọ́ rẹ̀ nínú Nollywood. Quadri tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń pè ní Òṣòwàndé ti bẹ̀rẹ̀ sí ní di òṣèré tó ní ọjọ́ iwájú rere. Ó ń tẹ̀lé ipa bàbá rẹ̀, ó sì ń kọ́ ẹ̀kọ́ lójoojúmọ́ nínú iléeṣẹ́ fíìmù. Pẹ̀lú agbára tuntun àti orúkọ ìdílé tó lágbára, ó dájú pé Quadri Yekini jẹ́ ẹni tí a gbọ́dọ̀ máa wò ní Nollywood. Ṣé rí bí tálẹ́ǹtì ṣe ń tẹ̀síwájú nínú ìdílé yìí? Àti pé èyí ni ìparí ètò wa lónìí. A ti rí bí tálẹ́ǹtì ṣe ń kọjá láti ìran kan sí ìran mìíràn nínú àwọn ìdílé Nollywood aláràgbàyídá yìí. Láti àwọn àròsọ ńlá títí di àwọn ọmọ tó ń gòkè, iléeṣẹ́ fíìmù Yorùbá jẹ́ ìbùkún gidi fún ògo àti tálẹ́ǹtì. Ìdílé wo ni ó yà ọ́ lẹ́nu? Tàbí ṣé ẹ ní àyànfẹ́ ìdílé òṣèré àti àwọn ọmọ rẹ̀ tí a kò dárúkọ? Fi kọ́mẹ̀ǹtì ránṣẹ́. A máa fẹ́ràn láti gbọ́ láti ọ̀dọ̀ yín. Ẹ má gbàgbé láti like, share kí ẹ sì subscribe sí Gbede Media fún àwọn Nollywood gist tó dùn Countdowns àti àwọn ìtàn lẹ́yìn cameras. Ó dàbọ̀.